Ẹ̀yin èèyàn ilé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Ẹ kú ọjọ́ Saturday ìní. Á tu èmi àti yín lára. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí léni, happy birthday, long life and prosperity. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Lórí ọ̀rọ̀ ilé London yìí náà la ṣe wà tí àǹtí wáyé ní àwọn fẹ́. Kábíyèsí bínú, wọ́n yarí. Wọ́n ní kí ló dé tó jẹ́ pé gbogbo wọn, wọ́n ń gbé ẹsẹ̀ tí ò yẹ kán gbé nínú ààfin àwọn. Bí a ṣe gbọ́, wọ́n ní bàbá Werinla ní Queen Naomi, first wife àwọn ní Queen Naomi. Queen Naomi lẹ́tọ̀ọ́ sí gbogbo nǹkan táwọn bá ní nítorí pé àwọn ti fẹ́ Queen Naomi káwọn tó fẹ́ àǹtí wáyé. Àǹtí wáyé ò dẹ̀ lẹ́tọ̀ọ́ láti máa pàṣẹ, kò lẹ́tọ̀ọ́ láti máa ṣe gàràgàrà nínú ààfin àwọn. Wọ́n ní àwọn máa ra lé fún àǹtí wáyé o. Wọ́n ní ṣùgbọ́n táwọn bá ra lé fún, kò gbọdọ̀ padà wá kó jókòó sílé yẹn. Àwọn ò tún fẹ́ rí nínú ààfin àwọn mọ́. Wọ́n ní ìgbà tí kábíyèsí sọ̀rọ̀ yìí, wọ́n ní ó bá àǹtí wáyé lójijì. Wọ́n ní bí àǹtí wáyé ṣe bẹ̀rẹ̀ sí í sunkún nìyẹn. Wípé ṣé kábíyèsí fẹ́ lé àwọn kúrò nínú palace ni? Wípé àwọn ò mean ẹ̀ bẹ́ẹ̀. Wípé kí kábíyèsí wò wípé ilé táwọn ń gbé ní London ó kéré. Wípé ìtorí ẹ̀ ni àwọn fi ní kí kábíyèsí kan ra ilé tó tóbi fún àwọn. Nǹkan tá a gbọ́ nìyẹn tán ní àǹtí wáyé sọ. Ẹ̀yin èèyàn lé. Kì í ṣe ọ̀rọ̀ kékeré ni ọ̀rọ̀ yìí. Ẹ mọ̀ pé a ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí pé kábíyèsí ní kí Queen Naomi lọ sinmi ní London, kí wọ́n dẹ̀ dé sí ilé àwọn tó wà ní London. Ṣùgbọ́n wọ́n ní àǹtí wáyé, wọ́n ní inú bí nítorí pé London ló ń gbé. Wípé kí ló dé tó yẹ pé òun ò lè dé sí ilé ọkọ òun ní London? Kí ló dé tó òun ò lè kó lọ bẹ̀? Tó jẹ́ pé Queen Naomi tó ń gbé Nàìjíríà ní kábíyèsí àtúní kó máa lọ dúró sí ilé wọn tó wà ní London. Wọ́n ní ọ̀rọ̀ yìí ó rí bákan ní ara àǹtí wa. Wọ́n ní bàbá Werinla dẹ̀ fi ọ̀rọ̀ yìí, wọ́n fi lulẹ̀. Wọ́n ní nǹkan tí àwọn bá fẹ́, òun ni àwọn máa ṣe o. Wípé káwọn tó fẹ́ àǹtí wáyé, ìyàwó àwọn ni Queen Naomi. Àwọn ò dẹ̀ divorce Queen Naomi. Àǹtí wáyé kọ́ ló máa sọ fún òun nǹkan tóun máa ṣe. Bàbá Werinla ló ń sọ bẹ́ẹ̀ o, wípé àǹtí wáyé kọ́ ló máa sọ fún òun nǹkan tí àwọn máa ṣe. Wípé so táwọn bá wá ra ilé yẹn fún àǹtí wáyé ní London, kán jókòó sílé yẹn o, kán má padà wá sí ààfin àwọn mọ́. Wọ́n ní bí àǹtí wáyé ṣe ń sunkún nìyẹn. Ẹ̀yin èèyàn lé, ó lágbára o. Nǹkan tá a gbọ́ allegedly nìyẹn. Ṣùgbọ́n wọ́n ní bàbá Werinla ti pinnu ipá láti ra ilé fún àǹtí wáyé. Ṣùgbọ́n nǹkan tí agbára àwọn bá ká làwọn máa ra. Èèyàn kan kò lè sọ fún àwọn nǹkan táwọn máa ra. Èèyàn kan kò lè sọ fún òun àdúgbò tó máa gbé. Ilé táwọn bá fi pé ó wà òkè làwọn máa ra fún. Normal house. Èyí tá a wá gbọ́ sí àǹtí wa M tó wá lágbára, wọ́n ní ọ̀rẹ́ wọn kan ń ṣe ọjọ́ ìbí. Wọ́n ní bí àǹtí wa M ṣe ní kí ọ̀rẹ́ wọn kó tẹ̀lé àwọn wá sí inú palace nìyẹn, kí àwọn jọ wá ṣe ọjọ́ ìbí ọ̀rẹ́ wọn. Torí wọ́n ní ọ̀rẹ́ wọn yìí wá láti òkè òkun ló ti wá. Nǹkan tá a wá gbọ́ ni pé ńgbà tán dé ẹnu ọ̀nà, wọ́n ní wọ́n ṣílẹ̀kùn. Wọ́n ní kábíyèsí ni wọ́n gbọdọ̀ ṣí gate. Wípé kí wọ́n sọ fún àwọn security sọ fún pé kó padà, wípé torí bàbá Werinla ní àwọn ò gbọdọ̀ jẹ́ kí wọ́n wọ inú palace. Kí ló fà á tí bàbá Werinla fi ní kò gbọdọ̀ wọ inú palace? Ẹ̀yin náà mọ̀ wípé a sọ fún yín wípé wọ́n ti ní kí àǹtí wa kí ó máa ṣe olórí ẹ̀, kó máa ṣe ní Èkó. Kì í ṣe pé bóyá kò lè wọnú palace o, ṣùgbọ́n àmọ́ nǹkan tó tún ṣe tí bàbá Werinla fi ní kó padà, wípé wọ́n ò ní jẹ́ kó wọlé. Ìgbà tí gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ni wọ́n ní kábíyèsí sọ wípé àti àwọn elder pé kó move lọ sí Èkó, kó wà lẹ́kọ̀ọ́ tó rán ní ìkan nínú àwọn olórí gbọdọ̀ kúrò nínú ààfin. So wọ́n ní bàbá Werinla ní Ó lè wá sí inú palace tó bá ń ṣe function, ó lè tẹ̀lé kábíyèsí lọ sí any event tó máa ń lọ, ṣùgbọ́n kò lè sùn inú palace torí ìgbà tí àǹtí wa A gan tó ń ṣe welcoming back to the palace fún prince ọmọ wọn, wọ́n ní kò sùn inú palace, pé Ọ̀jájá Hotel ló sùn bí a ṣe gbọ́ allegedly. So wọ́n ní bó ṣe dé ẹnu gate, wọ́n ní wọ́n ṣí gate o. Wọ́n ní bàbá Wẹ̀rìnlá ní kò lè wọ inú palace. Wọ́n ní àǹtí wa, wọ́n ní wọ́n ń da omi lójú báyìí wípé kì í ṣe nǹkan kékeré ni nǹkan tó ṣẹlẹ̀ torí ọ̀rẹ́ wọn tó tẹ̀lé wọn wá. Wọ́n ní baba ńlá disgrace ni ó jẹ́ fún àǹtí wa. Nǹkan tá a gbọ́ nìyẹn, èèyàn lé. Bí a ṣe gbọ́, wọ́n ní gbogbo àwọn obìnrin tó wà ní inú ààfin kábíyèsí, ẹ mọ̀ pé ààfin kábíyèsí bíi community ni, àwọn tó ń gbé bẹ̀ wọ́n pọ̀ gan. Wọ́n ní gbogbo àwọn obìnrin tó wà níbẹ̀, wọ́n ní wọ́n kóra wọn jọ láti lọ bá àǹtí wa A sọ̀rọ̀ wípé nǹkan tó fẹ́ máa fà lẹ́sẹ̀ yìí pẹ̀lú àǹtí wa M, wípé kó má jẹ́ pé àǹtí wa M ló máa lé kúrò nínú ààfin bàbá wa Erin Ńlá. Wípé àwọn advice ẹ̀ nítorí pé àwọn mọ irú èèyàn tí àǹtí wa M jẹ́, pé kì í ṣe àǹtí wa M ló yẹ kí ó máa fi ọ̀rọ̀ ẹ̀ lọ àbí ló yẹ kó máa bá ṣe. Wípé kó wo àǹtí wa R, wípé àǹtí wa R mọ̀ dáadáa. Wípé ìtorí ẹ̀ ni àǹtí wa R ṣe rọra fi sí ààyè. Ẹ mọ̀ pé recently la sọ fún yín wípé ó sọ wípé aṣọ tó ń kó sí inú warehouse àǹtí wa R, ó ní aṣọ yẹn pé ó miss, tí a fi sọ pé kábíyèsí send owó sí. So gbogbo àwọn ìwà tí àǹtí wa M wù yìí kò easy rárá fún un nítorí kò rí ojú kábíyèsí nílẹ̀ mọ́. Wọ́n ní tó máa lọ sí event nìkan náà máa ń sọ̀rọ̀ pé kò rí ojú kábíyèsí nílẹ̀ mọ́ rárá. Nǹkan tá a gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé. Allegedly, gbogbo nǹkan tá a gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé. Tí n bá tún gbọ́ any update, màá mú wá fún yín. Orúkọ mi ni Mashola. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn ilé, ẹ má gbàgbé prize giveaway wa, ó ń bọ̀ lọ́nà ní April 15 o. Á bá wa láyé, á bá wa láyé ara. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti subscribe, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ subscribe o, so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ o, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin old subscribers o, ẹ ṣé àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ṣe darapọ̀ mọ́ Mashola Rẹ̀ káàbọ̀, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.